Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ yìí, fún àánú rẹ, fún oore ọ̀fẹ́ rẹ, fún ìrírí àlàáfíà èyí tí à ń wàásù rẹ̀ láti fi àlàáfíà fún olúkúlùkù ẹni tó bá gbàgbọ́, láti fi ìgbàlà fún olúkúlùkù ẹni tó bá gbà á gbọ́. A gbé ọ̀gá yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, fún agbára rẹ tí kò yí padà, agbára rẹ tó wà bákan náà. Ẹ gbọ́ ọpẹ́ àti ìwà Olúwa. Bí a ṣe ń kéde ìrere yìí, Olúwa, mo gbàdúrà gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, ìgbàgbọ́ yóò máa sọjí nínú ọkàn wọn, torí pé nípa gbígbọ́ nígbàgbọ́ tí máa ń wá, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. À ń gbàdúrà Olúwa wípé bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ìgbàgbọ́ ààyè tá a fi ń gba ire lọ́wọ́ Olúwa, ìgbàgbọ́ tá a fi ń gba ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run Olódùmarè yóò máa wọnú olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. A tún tẹ̀síwájú nínú ìrere tí à ń wàásù rẹ̀. Ìrere yìí ní agbára Ọlọ́run láti gba olúkúlùkù ẹni tó bá gbàgbọ́ là, láti tú gbogbo òǹdè sílẹ̀. Pàápàá jùlọ, Ọlọ́run ti ṣe ohun gbogbo fún wa nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ó ti fún wa lóhun gbogbo nípasẹ̀ rẹ̀. Ohun gbogbo tí a nílò nínú ayé yìí, ohun gbogbo tí a nílò láyé tí ń bọ̀, ó wà lọ́wọ́ Jésù Kristi. Ọlọ́run ti bá gbọ́ àìní wa pàdé nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Nítorí náà, àwa rí i pé ìrere yìí ó ṣe pàtàkì láti máa wàásù ìrere, láti máa gbọ́ ìrere, láti máa gba ìrere gbọ́. Gbogbo wọn tó bá gba ìrere gbọ́, gbogbo àǹfààní tí Jésù Kristi mú wá sí ayé yìí á di ti olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Lónìí, à ń tẹ̀síwájú nípa ìwàásù ìrere yìí. Mátíù orí 28 ẹsẹ̀ 18. Mátíù orí 28 ẹsẹ̀ 18. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Nítorí náà, ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, ẹ má dá orílẹ̀-èdè kankan sí, ẹ má dá ìlú kankan sí, ẹ má dá abúlé sí, ẹ má dá ìdílé kankan sí. Ẹ sọ fún gbogbo ènìyàn, ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè, kẹ́ ẹ sì máa baptist wọn, kẹ́ ẹ máa wàásù ìrere náà, kẹ́ ẹ sì máa baptist wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kẹ́ ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ibi tá ò ti gbé ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí yẹ̀wò nìyí. Nínú ẹ̀kọ́ tí òní, a fẹ́ gbé e yẹ̀wò Jésù Kristi alágbára lé ọ̀run àti ní ayé. Jésù Kristi ẹni tí a fún ní gbogbo agbára. Jésù Kristi ẹni tó ti ní gbogbo agbára lọ́run àti ní ayé lọ́wọ́. Ó là ń gbéyẹ̀wò lónìí yìí. Nígbà tí a wo ẹsẹ̀ yìí, Jésù Kristi lẹ́yìn àjíǹde rẹ̀ kúrò nínú òkú, ó wá tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ. Wọ́n lọ pàdé rẹ̀ ní Gálílì. Ó wá sọ fún wọn wípé ẹ lọ, gbogbo agbára lé ọ̀run àti lé ayé la ti fi fún mi. Kí ló fà á tí bàbá fi fi gbogbo agbára lé Jésù lọ́wọ́? Ó ṣeṣẹ́ fún iṣẹ́ tó ṣe, iṣẹ́ ìgbàlá wa. Ó kú lórí igi àgbélébùú, ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Torí pé ó ṣe iṣẹ́ yìí lẹ́yìn àjíǹde rẹ̀, bàbá jíǹde kúrò nínú òkú, ó wá gòkè lọ sí ọ̀run. Gbà tó padà dé láti ọ̀run wá sínú ayé, ó wá wá sọ́dọ̀ àwọn àpésẹ́lì rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ìgbà náà àti àwọn ọmọ ẹ̀yìn ìsinsìnyí. Ó wá ń sọ fún wa wípé ẹ lọ sí gbogbo ayé, gbogbo agbára lọ́run àti láyé láti fi fún mi. Ẹ má bẹ̀rù láti wàásù ìrere, torí ìrere ni agbára Ọlọ́run láti gba ẹlẹ́ṣẹ̀ là, láti tú àwọn òǹdè sílẹ̀. Ọ̀rọ̀ tí Jésù sọ yìí, ó ń sọ fún gbogbo Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ìgbà náà àti àwa ọmọ ẹ̀yìn rẹ̀ nísinsìnyí pé gbogbo agbára lé ọ̀run àti lé ayé lé a ti fi fún mi. Nítorí náà ẹ lọ sí gbogbo ayé, ẹ má bẹ̀rù àwọn ọ̀tá, ẹ má bẹ̀rù agbára òkùnkùn. Gbogbo agbára lé ọ̀run àti láyé láti fi fún mi. Ẹ lọ kéde ìrere yìí fún gbogbo ènìyàn. Ẹ sọ fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ wípé ìdáǹdè ti dé, ìgbàlà ti wà nítòsí. Òní lọ jẹ́ ìgbàlà, ẹlẹ́ṣẹ̀ lè rí gbàlà lónìí. Ẹ sọ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ yìí pé ìgbàlà ti dé. Ẹ sọ fún gbogbo àwọn aláìsàn yìí pé olùwòsàn ti dé. Ẹ sọ fún gbogbo àwọn tí àrùn wà nínú ayé wọn pé olùwòsàn ti dé. Ẹ sọ fún gbogbo àwọn tí Sàtánì dè wípé olùdáǹdè ti dé. Gbogbo agbára lọ́run àti láyé láti tú àwọn òǹdè Sátánì sílẹ̀ ní bàbá ti fi lé lọ́wọ́. Gbogbo àwọn òǹdè tí ẹ̀mí èṣù ń dá lóró, ẹ lọ sọ fún wọn pé olùdáǹdè ti dé. Agbára wà lọ́wọ́ Jésù láti tú àwọn òǹdè Sátánì sílẹ̀. Àwọn tí ẹ̀ṣẹ̀ dè nígbèkùn, àwọn tí ẹ̀ṣẹ̀ dè nígbèkùn, ẹ lọ sọ fún wọn pé olùdáǹdè ti wà nítòsí. Ẹ lọ sọ fún wọn pé olùgbàlà ti dé. Gbogbo agbára lọ́run àti láyé ní bàbá ti fi lé Jésù lọ́wọ́. Gbogbo àti èṣù dè mọ́gi, gbogbo àti ìránṣẹ́ èṣù fi tán ti ta ọfà sí, gbogbo àti ìránṣẹ́ èṣù dè mọ́gi tán pọ́n lójú, gbogbo àti à ń pọ́n lójú, ẹ lọ sọ fún wọn pé olùgbàlà ti dé, olùdáǹdè ti dé, olùràpadà ti dé. Nítorí náà ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ iṣẹ́ tí mo ṣe fún wọn, pé mo ti kú ní Calvary, mo ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tiwọn, mo ti jẹgba 39 nítorí àìsàn wọn, mo ti mú wọn lára dá. Ní kété tí wọ́n bá gbà mí gbọ́, a ó dá wọn láre. Ní kété tí wọ́n bá gbàgbọ́, a ó tú wọn sílẹ̀. Nítorí náà ẹ lọ sí gbogbo ayé. Èyí náà là ń kéde rẹ̀ títí di àkókò yìí. Èyí là ń wàásù rẹ̀ títí di àkókò yìí. A fẹ́ sọ fún wa yìí pé gbogbo ìyà tí Jésù Kristi jẹ nítorí wa ni, nítorí rẹ, nítorí mi ni, nítorí gbogbo ènìyàn tó wà láyé, àti ọkùnrin àti obìnrin. Ohun gbogbo tí Jésù ṣe pátápátá, àwa ló ṣe é fún. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo agbára tí Jésù Kristi gbà, gbogbo agbára tí a fi lé Jésù Kristi lọ́wọ́ nítorí tiwa ni, kó lè gbà wá là, kó lè rà wá padà, kó lè dá wa nídè, kó lè wò wá sàn, kó lè dáàbò bò wá, kó lè pèsè fún wa, kó lè fún wa ní ìyè àìnípẹ̀kun, ká má bàa ṣègbé. Títorí tiwa ni. Gbogbo agbára lọ́run àti láyé tí bàbá fi fún Jésù Kristi nítorí tiwa ni, kì í ṣe torí áńgẹ́lì. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo àwọn tó bá wá wá sọ́dọ̀ rẹ̀, Jésù sọ wípé òun kò ní ta wọ́n nù. Gbogbo ẹni tó bá wá sọ́dọ̀ Kristi, tó wá agbára wá, tó wá ààbò wá, tó wá ìpèsè wá, tó wá ìgbàlà, tó wá ìràpadà, Jésù lòun ò ní ta wọ́n nù. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ èyí. Ẹjá wò ó, Hébérù orí 2 ẹsẹ̀ 14. Hébérù orí 2 ẹsẹ̀ 14. Gbogbo tí Jésù wá ṣe, àwa ló ṣe é fún. Hébérù orí 2 ẹsẹ̀ 14, ó kà báyìí wípé níwọ̀n bí àwọn ọmọ ti jẹ́ alábàápín, ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti jẹ́ alábàápín ara àti ẹ̀jẹ̀ Jésù Kristi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú ti ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹ tó ní agbára ikú run. Èyí ni ní èṣù. Ohun tó ń sọ níbẹ̀ yẹn ni pé ẹnikẹ́ni tó bá ti gba Jésù gbọ́, ó ti di alábàápín gbogbo iṣẹ́ tí Jésù Kristi wá ṣe fún wa nínú ayé. Ó ti di alábàápín.
Ó ti di alábàápín gbogbo ìbùkún àgbélébùú, ìbùkún Calvary, ìbùkún Kristi, gbogbo ìbùkún tí Jésù mú wá, gbogbo ìyè àìnípẹ̀kun tó mú wá. Ní kété tó bá ti gba Jésù gbọ́, ó ti di alábàápín. Ní ẹsẹ̀ 15, kí ó lè gba gbogbo àwọn tó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Ká tó gba Jésù gbọ́, a wà lábẹ́ ìbẹ̀rù ikú. Wọn ó pa mí, wọn ó ṣe mí léṣe, à ń bẹ̀rù ikú. Torí bẹ́ẹ̀ la ṣe tẹríba fún Sátánì. Àwa ń lọ kíjokíjo káàkiri, à ń lọ sọ́dẹ̀ tí ò lè gbà wá, torí pé ìbẹ̀rù ikú mú wa ṣinṣin nígbà náà. Ṣùgbọ́n lọ́jọ́ tá a bá Jésù pàdé, ó gbà wá kúrò lọ́wọ́ ìbẹ̀rù ikú. Ohun tí mo ń sọ fún ẹnì yìí pé ìwọ tí ìbẹ̀rù ikú dì mú ṣinṣin, ẹ wọ́n ó pa mí, wọ́n ó ṣe mí léṣe, gbogbo yẹn ó jẹ́ nígbà tó o tí ì gba Jésù. Tí o bá ti gba Jésù lólúwa àtùgbàlà rẹ, ó ti gbà kúrò lọ́wọ́ ìbẹ̀rù ikú, kí o lè gba gbogbo àwọn tó ti torí ìbẹ̀rù ikú tán wà nínú ìdè ẹgbẹ́ òkùnkùn, tán wà nínú ìdè ẹ̀ṣẹ̀, wọ́n wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́. Àtó o bá jáde, á pa ẹ́. Ń wà nínú ẹ̀sìn èké, tó o bá jáde, á pa ẹ́ ni, á ó bà tiẹ̀ jẹ́, á ó ṣe ọ́ léṣe. Wọ́n wà nínú ẹgbẹ́ búburú. Àwọn ẹgbẹ́ yẹn wá halẹ̀ mọ́ wọn pé tó o bá jáde kó nu ẹgbẹ́ yìí, tó o bá kó láàrin wa, àwa la ó bà tiẹ̀ jẹ́, o ti gba ọjọ́ ọkú rẹ nìyẹn. Ọjọ́ tó o bá kó lọ́dọ̀ wa, ọjọ́ tó o bá lò ṣe tiwa mọ́, ọjọ́ tó o bá ní a ò ní ṣiṣẹ́ papọ̀ mọ́, à ó parí nìyẹn, o ti gbọ́jọ́ ọkú rẹ. Ọ̀pọ̀lọpọ̀ torí ìbẹ̀rù ikú yẹn, wọ́n wà ní ìdí ẹ̀ṣẹ̀. Obìnrin tó jẹ́ pé ọkùnrin yẹn ti mú lẹ́rú pé èkùrọ́ lalábàákú ẹ̀wà, ó lè bó o bá fi mí sílẹ̀ pẹ́rẹ́, mo bá tiẹ̀ jẹ́ nìyẹn. Obìnrin míì ti dẹ́rù sínú ọkùnrin tán jọ ń ṣèṣekúṣe papọ̀ pé ọjọ́ tó o bá fi mí sílẹ̀, wàhálà ó fàyè sílẹ̀, nítorí mo ti mú ẹ, ọwọ́ mi ti tẹ̀ ọ́, ọwọ́ mi ni ayé rẹ wà. Gbogbo ìbẹ̀rù kú bẹ́ẹ̀ ìdúnkòokò mọ́ni. Ní kété tó o bá gba Jésù gbọ́, ó ti gba ìtúsílẹ̀ nìyẹn kó lọ́wọ́ ìbẹ̀rù ikú. Nítorí pé ní ẹsẹ̀ 16, nítorí pé ní tòótọ́ kì í ṣe àwọn áńgẹ́lì ni ó ṣe ìrànlọ́wọ́ fún, ṣùgbọ́n irú ọmọ Ábúráhámù ni ó ṣe ìrànlọ́wọ́ fún. Irú ọmọ Éfà, irú ọmọ Ádámù ni Jésù ṣiṣẹ́ fún. Àwa ló ṣe gbogbo wọ̀nyí fún. Àìsáyà ó tiẹ̀ sọ gbangba wípé Àìsáyà orí 53, Àìsáyà orí 53, ó sọ fún iṣẹ́ tí Jésù ṣe fún wa níbẹ̀ yẹn. Ní ẹsẹ̀ ìkẹyìn rẹ̀, ó dáhùn wípé lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa, àwa la ní ìbànújẹ́. Jésù wá rù ìbànújẹ́ wa lọ. Ìbànújẹ́ torí àìlówó lọ́wọ́, ìbànújẹ́ torí àrùn, ìbànújẹ́ torí àìsàn, ìbànújẹ́ torí ìjẹníyà Sátánì, ìbànújẹ́ torí pé ọkọ fi ìyàwó sílẹ̀, ó lọ bá àwọn tó wà níta, gbogbo owó tó ń gbà àwọn aráàta ló ń gbà lọ́wọ́ ẹ̀. Ó wá fìyàwó nìkan sílẹ̀ láti máa ṣe làálàá, láti máa tọ́jú àwọn ọmọ. Àwọn aráàta tí wọ́n ti gba iye rẹ̀ lọ, wọ́n ti gba owó rẹ̀, wọ́n ti gba àlàáfíà rẹ̀, wọ́n ti gbà lera rẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ ìbànújẹ́ wà nínú rẹ̀, ṣùgbọ́n lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa. Irú obìnrin bẹ́ẹ̀, ìwọ wá sọ́dọ̀ Jésù, á mú ìbànújẹ́ rẹ kúrò. Lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa. Ẹ tó lọ sílé ìwé, ó ní ìwé ẹ̀rí ṣùgbọ́n kò ríṣẹ́ ṣe. Àwọn kan ríṣẹ́ ṣe, owó tó ń gbà, owó ọ̀yá tí wọ́n ń gbà kò tiẹ̀ kájú owó oúnjẹ débi pé wọ́n ó gbọ́ bùkátà. Ẹ̀yin tí oníròbìnú jẹ́, lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa, ó gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù látọ̀dọ̀ Ọlọ́run wá, tí a pọ́n lójú, ṣùgbọ́n a sálé ọgbẹ́ nítorí ìrékọjá wa. Kì í ṣe àwọn áńgẹ́lì. Àwọn áńgẹ́lì kan ṣẹ̀ sí Ọlọ́run. Àwọn áńgẹ́lì kan ṣẹ̀ sí Ọlọ́run nígbà tí Èṣù dẹ́ṣẹ̀. Ó mú káwọn áńgẹ́lì kan kó ṣẹ̀ sí Ọlọ́run. Jésù wá kú nítorí áńgẹ́lì.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run. Jésù wá kú torí Sátánì, kò wá ra Sátánì padà, alẹ́ Sátánì kúrò ní ọgbà Ídẹ́nì nílùú Ọlọ́run alààyè. Jésù wá rà wọ́n padà, ṣùgbọ́n àwọn ènìyàn, àwọn ọmọ Ádámù, àwọn ọmọ Éfà, Jésù wá rà wá padà. Ó ní ṣùgbọ́n asà ní ọgbẹ́ nítorí ìrékọjá wa, apá ní ara nítorí àìṣedéédé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la mú wa lára dá. Nípa ìnà rẹ̀ la mú ọ lára dá. Nípa ìnà rẹ̀ la mú mi lára dá. Ohun gbogbo tí Jésù ṣe, àwa ló ṣe é fún. Tó náà ká má sì rí ẹnikẹ́ni tí ó kọ iṣẹ́ yìí. Tó o bá ti kọ ohun tí Jésù ṣe fún ẹ, kò sí olùgbàlà mìíràn mọ́. Tó o bá ti kọ iṣẹ́ tí Jésù ṣe fún ẹ, kò sí olùràpadà mìíràn mọ́. Torí bẹ́ẹ̀ la ṣe ń kéde rẹ̀ yìí pé wá sọ́dọ̀ Kristi. Ohun gbogbo tí Jésù ṣe, àwa ló ṣe é fún. Kò ṣe fún àwọn áńgẹ́lì, kò ṣe fún ẹnìkan kan, kò ṣe fún ẹranko. Àwọn ènìyàn, ọmọ Ádámù ló ṣe fún. Hébérù orí 2 ẹsẹ̀ 9. Hébérù orí 2 ẹsẹ̀ 9. Káwo ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Hébérù orí 2 ẹsẹ̀ 9. Ó kà báyìí wípé àwárí ẹni tí a dá nírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, àní Jésù, ẹni tí a fi ògo àti ọlá délé adé nítorí ìjìyà ikú, kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Jésù wá tọ́ ikú wò fún wa káwa kó ń ba ìkúkú ayérayé mọ́. Ó kú lórí igi àgbélébùú ká má bàa jìyà mọ́, nítorí pé ó yẹ fún un ní ẹsẹ̀ 10. Ẹni nítorí ẹni tí ohun gbogbo ti ṣe wà, tí àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé. Ó tó fà á tí Jésù wá sí ayé nìyí. Ó ní balógun ìgbàlà wa, ó ló wá rà wá padà. Nítorí pé ó ṣiṣẹ́ ìgbàlà yìí, bàbá wa fún ní gbogbo agbára. Nítorí náà wá sọ́dọ̀ Kristi lákòókò yìí. Gbogbo agbára lọ́run àti láyé ó wà lọ́wọ́ Jésù Kristi. Agbára rú èwo nìyẹn o? Agbára tó ń gba ẹlẹ́ṣẹ̀ là, agbára tó ń tú òǹdè sílẹ̀. Àwọn tí ẹ̀ṣẹ̀ ti dè nígbèkùn, Jésù ń tú wọn sílẹ̀. Ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹ̀ṣẹ̀ ọtí, ẹ̀ṣẹ̀ olè jíjà, ẹ̀ṣẹ̀ igbó mímu, sìgá mímu, irọ́ pípa, ìbọ̀rìṣà, gbogbo àwọn tí ẹ̀ṣẹ̀ ti dè nígbèkùn, Jésù ń tú wọn sílẹ̀. Agbára tí a fi fún Jésù nìyẹn. Ọwọ́ Jésù ni agbára yìí wà. Agbára tí ń tú gbogbo òǹdè Sátánì sílẹ̀. Ọkùnrin ará Gàdárà, ẹni tó ní 6,000 ẹ̀mí àìmọ́, Jésù tú u sílẹ̀. Agbára tó ń dájí gbogbo ẹlẹ́ṣẹ̀. Wọ́n mú obìnrin yẹn nínú panṣágà, wọ́n wá mú wá sọ́dọ̀ Jésù Kristi pé ẹ sọ lókùúta, ó ti ṣe panṣágà, ẹ pa á kó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù gbà á là, Jésù ṣàánú fún un. Agbára tó ń gba ẹlẹ́ṣẹ̀ là, agbára tó ń yí òkú dìde. Lásàrù ti kú fún ọjọ́ 4. Agbára tó wà lọ́wọ́ Jésù, ó sọ òkú di ààyè, ó ní àjíǹde àtìyè. Agbára tí ń sọ ní di ààyè. Ẹ̀rí ọkàn rẹ tó ti kú, bó o bá ṣebi kò dá ẹ lẹ́bi mọ́. Ó ṣe nǹkan tí ò dá kò dá ọ lẹ́bi. Ó hùwà tí ò dá kò dá ọ lẹ́bi. Ẹ̀rí ọkàn yẹn ti kú, ṣùgbọ́n Jésù ó sọ di ààyè. Kì í wá ṣèyẹn nìkan, gbogbo ẹ̀yà ara rẹ tó bá kú, Jésù ń sọ di ààyè. Ó ló ń sọ wá di ààyè. Gbogbo ẹ̀yà ara tó kú, iṣan tó kú, ọpọlọ tó kú, iṣan tó kú, ẹ̀jẹ̀, gbogbo àwọn egungun tó ti bàjẹ́, Jésù ń sọ di ààyè. Ó ní àjíǹde àtìyè. Gbogbo agbára Ọlọ́run àti láyé ni a fi fún Jésù Kristi nítorí tiwa ni. Ó ń sọ ọkàn tó kú di ọ̀tun. Ọkàn tó ti kú yóò sì sọ dọ̀tun. A ń sọ ọkàn dọ̀tun, ọkàn àpáta yóò sọ dọ̀kàn ẹran. Ó ń wòsàn, ó sì ń gbàlà tí dàkókò yìí. Gbogbo agbára Ọlọ́run àti láyé ní bàbá ti fún Jésù Kristi nítorí tiwa ni.
Ká má bàa ṣe kíni, ká má bàa ṣègbé, ká má bàa lọ sọ́run àpáàdì. Ẹnikẹ́ni tó bá kú sínú ẹ̀ṣẹ̀ tí kò rí gbàlà kó tó kú, kò lọ sọ́run. Ọ̀run tó lọ, ẹ̀mọ̀pọ́nà méjì náà ló wà. Ọ̀run rere ń bẹ, ọ̀run àpáàdì sì ń bẹ. Ẹni tí a kò bá dáríjì kò tí ì dá lábùkún fún, torí ìwé mọ́dàn wípé ìbùkún ni fún ọkùnrin náà, ìbùkún ni fún obìnrin náà, ẹni tá a darí ìrékọjá rẹ̀ jì, tá a bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Nígbà tí ó bá wá sọ́dọ̀ Kristi, yóò dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́. Kò sí bó ṣe lè pọ̀ tó, á dárí jìn ọ́, yóò sì bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi ló máa ń wẹ̀ wá kò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Kò sí tó lè wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù, kò tún sí mọ́ ní gbogbo àgbáyé. Lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù, kò sí tó lè wọ ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù ló ń wẹ̀ wá mọ́ kò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ó ní bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti aláàánú ni òun láti dáríjì wá, aláti wẹ̀ wá mọ́ kò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ohun tó fi ara rẹ̀ fún wa, ó fi ara rẹ̀ fún wa pé ká lè rà wá padà kó nú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìràpadà ń bẹ lọ́wọ́ Jésù. Gbogbo agbára ìràpadà lọ́wọ́ Jésù ló wà. Ẹnìkan lè sin ẹ̀sìn tí ó kú sínú ẹ̀sìn, ẹnìkan lè lọ ṣọ́ọ̀ṣì tí ó kú sí ṣọ́ọ̀ṣì, tí ò bá yí padà, tí kò gba Jésù gbọ́, ṣùgbọ́n ó ń jórúkọ ìgbàgbọ́, ìyẹn ò ní gbà á là, ìyẹn ò ní mú lọ sọ́run. Ó dijọ́ tó bá gba Jésù gbọ́, tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tó rí gbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ìgbà ńlá tó kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè. Nítorí náà, gbogbo agbára lé ọ̀run àti ilé ayé la fi fún Jésù. Agbára tó ń gbanilà, agbára tó ń woni sàn, agbára tó ń jí òkú dìde, agbára tó ń sàgán dọlọ́mọ, agbára tó ń lajú afọ́jú, agbára tó ń mú kí odi kó sọ̀rọ̀, adití ń gbọ́ràn, ó ń ṣe iṣẹ́ àmẹ́sẹ̀ ìyanu tó pé ń lọ káàkiri, ó ń ṣe rere pẹ̀lú gbogbo ẹ̀mí mọ́ tí Ọlọ́run dà lé lórí láti tú àwọn òde Sátánì sílẹ̀. Títí dàkókò yìí, agbára yìí wà lójúṣe, ó ń fagbára yìí sójúṣe títí dàkókò yìí. Gbogbo agbára lọ́run àti láyé láti fún Jésù ní tòótọ́. Àti yẹ̀ wò, àti dán wò, a sì rí i pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí. Nítorí náà, gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ Kristi, ó sọ gbangba nínú Jòhánù orí 6, Jòhánù orí 6 ẹsẹ̀ 37, Jòhánù orí 6 ẹsẹ̀ 37, John 6:37. Jésù sọ pẹ̀lú ìdánilójú, ó sọ pẹ̀lú ìdánilójú pé ẹnikẹ́ni, irú ẹlẹ́sìn yòówù tó bá wá, irú ẹlẹ́ṣẹ̀ yòówù tó bá wá sọ́dọ̀ Kristi, ó ní ohun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá. Ẹni tó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tàánù. Ẹni tó bá tọ̀ mí wá lákòókò yìí, lẹ́yìn ikú ò lè wá sọ́dọ̀ Jésù mọ́. Àkókò tó wà láàyè, àkókò tó ń gbọ́ òtítọ́ yìí, àkókò tó wà lórí èpẹ̀, àkókò tẹ́mi ò tí ì jáde kúrò nínú ara rẹ. Ọjọ́ tí ẹ̀mí bá jáde kúrò lára ènìyàn, ọjọ́ yẹn ló di òkú. Ọjọ́ yẹn ló lọ sin ara rẹ̀ sínú erùpẹ̀. Ọjọ́ yẹn ni ó padà sínú erùpẹ̀, ara rẹ̀ ó padà sí erùpẹ̀, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ yóò padà sọ́dọ̀ Ọlọ́run. Tí kò bá tí ì gba ìdáríjì ẹ̀ṣẹ̀, bí kò bá tí ì gba ìdáláre, bí ẹ̀mí yẹn kò bá tí ì gba ìwẹ̀nàmọ́, bí a kò bá tí ì sọ ẹ̀mí yẹn di mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù, tó ò tí ì gbàdáláre, irú ẹ̀mí bẹ́ẹ̀ kò lè déjọba Ọlọ́run. Ọ̀run àpáàdì ni ó ti lọ ayérayé. Kò sí pé purgatory ń bẹ, kò sí purgatory yẹn pé ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ Sátánì nìyẹn, pé tí èèyàn bá ti kú, ẹ̀mí rẹ̀ ó lọ jìyà ráńpẹ́ fún gbogbo ẹ̀ṣẹ̀ tó dáńgbà tó wà nínú ayé. Kò sínú Bíbélì láti Genesis dé Ìfihàn. Lẹ́yìn ikú, ìdájọ́ ni.
A ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìyókù ìdájọ́. Kò sí pé ẹlẹ́ṣẹ̀ ó lọ lo ọdún kan ráńpẹ́ ní purgatory tó wàá wẹ̀ ẹ́ mọ́, wọ́n wàá jù síjọba Ọlọ́run. Nígbà tí ò ti gba Jésù nígbà tó wà láyé, ó ti ṣègbé títí ayérayé nìyẹn. Ṣùgbọ́n àǹfààní ń bẹ lákòókò yìí, lákòókò tá à ń wàásù rere yìí. Bí ẹlẹ́ṣẹ̀ bá gbọ́, tó bá yí padà, tó sì gba ìgbére yìí gbọ́, a ó gbà á là. Má dúró dìgbà tí kú bá súnmọ́ tòsí. Òní lọ́jọ́ ìgbàlà. Ẹnikẹ́ni tó bá tọ̀ Jésù wá, ẹnikẹ́ni tó bá gbọ́ ìpè Jésù tó sì tọ̀ ọ́ wá, yóò rí ìgbàlà. Jésù wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wúlé lé lórí, èmi ò fi sinmi fún yín. Èrírí ìsinmi ń bẹ nínú ayé yìí. Bó tiẹ̀ jẹ́ pé hílàhílo wà káàkiri, bó tiẹ̀ jẹ́ pé ìdààmú wà káàkiri, àlàáfíà Ọlọ́run yóò sì máa ṣàkóso ọkàn rẹ. Kò sálàáfíà nínú ayé, kò sálàáfíà nínú ayé. Ṣùgbọ́n nígbà tó bá fọkàn rẹ fún Jésù, ọmọ aládé àlàáfíà yóò wá jọba lọ́kàn rẹ, yóò wá fún ọ ní àlàáfíà. Àlàáfíà Ọlọ́run yóò wá máa ṣàkóso ayé rẹ. Fọkàn rẹ fún Jésù lónìí yìí. Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀ kò ní tàánù. Ó wá dáhùn wípé ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ rẹ bá pọ́n bí òdòdó, yóò funfun bí àlàárí, ń ó fọ̀ ẹ́ funfun. Ẹ̀jẹ̀ mi ó wẹ̀ ọ́ mọ́. Bó o bá ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, màá mú ìdálẹ́bi kúrò, màá fún ọ ní ìdáláre. Bó o bá ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, màá mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ, màá wá fún ọ ní ìdáláre. Ó rárá yìí pé Olúwa wí pé wọ́n nísinsìnyí kí ẹ jẹ́ ká sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá pọ́n bí òdòdó, wọ́n sì fún ju òdò bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlárì, wọ́n sì dàbí irun àgùntàn. Bí ẹ̀yin bá fẹ́, ibi tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbàlà, bó o bá fẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, bó o bá fẹ́ ìwòsàn, tó o fẹ́ ìmúláradá, tó o fẹ́ ìdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀mí ìbẹ̀rù ikú, bí ẹ̀yin bá fẹ́, tí ẹ sì gbọ́ràn, tí ẹ gba ìrere gbọ́, ẹ ó dá lábùkún fún, ẹ ó jèrè àgbélébù, ó jèrè ẹ̀jẹ̀ Jésù, ó jèrè àgbélébù Jésù. Ìnà 39 tí a na Jésù, wàá jèrè rẹ̀, wàá jàǹfààní rẹ̀. Tó o bá fẹ́, tó o bá fẹ́ bẹ́ẹ̀, tó o fẹ́ ìgbàlà, tó o fẹ́ ìdáláre, tó o fẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó o fẹ́ ìwòsàn, tó o fẹ́ ìdáǹdè, tó o fẹ́ ìjẹgàba lórí ẹ̀mí èṣù tó ń ṣàkóso ayé rẹ, tó o fẹ́ ẹ̀mí ìgboyà, o fẹ́ kí o fẹ́ dọmọ Ọlọ́run, o fẹ́ déjọba Ọlọ́run, ọkàn rẹ pògbẹ́ láti déjọba Ọlọ́run, tó o bá fẹ́ bẹ́ẹ̀, tó o sì gbọ́ràn, ó jèrè àgbélébù, ó jèrè Jésù, ó jàlá gbogbo àǹfààní tó wà nínú Jésù yóò jẹ́ tirẹ̀. Ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ tí ẹ sì sọ̀tẹ̀, a ó fi dàrún yín, torí ẹnu Olúwa ló ti sọ ọ́. Bí ẹ bá kọ̀, ó mi ò ní gba Jésù, kí mo fẹ́ sin Jésù ṣe. Bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ bá sa ìgbọràn, bẹ́ẹ̀ bá sọ̀tẹ̀, Olúwa ló wí pé òun ó sì fi dàrú yín, tó pé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìyókù ìdájọ́. Ọlọ́run ó ṣèdájọ́, ó ṣèdájọ́ ayé Nóà, ó fomi pa wọ́n rẹ́. Nóà ké, gbà tó o gbàgbọ́, ó fomi payé rẹ́. A sọ fún ará Sódómù àti Gòmórà, gbà tí wọn ò gbàgbọ́, ó fi iná pa wọ́n rẹ́, kò sí tí wọ́n ṣe. Ọlọ́run dá ẹlẹ́jọ́, ò ló fẹ́ àpíìlì. Níbo ló fẹ́ àpíìlì sí?
Bí Ọlọ́run bá dá èèyàn lẹ́jọ́, kò sí tó appeal sí i. Ohun tí Ọlọ́run ń retí lọ́dọ̀ gbogbo wa ni pé ìgbọràn ìgbàgbọ́. Gbàgbọ́ lónìí, gbogbo agbára tó wà lọ́wọ́ Jésù yóò gbà ẹ́ là. Ẹ̀ṣẹ̀ tó rò pé ó gbégbá orókè nú ayé rẹ, ẹ̀ṣẹ̀ tó rò pé ò lè fi sílẹ̀ yẹn, wàá dẹ̀ fi sílẹ̀ ní tí ò tiẹ̀ ní ní ọ lára. Wàá rí gbàlà, wàá rí wòsàn, wàá rí dáǹdè, wàá rí bùkún. Ohun gbogbo tí ọkàn rẹ fẹ́ yóò jẹ́ àǹfààní àgbélébùú. Lónìí, wá sọ́dọ̀ Kristi. Gbogbo agbára Ọlọ́run àti láyé ló wà lọ́wọ́ Jésù. Má bẹ̀rù àwọn ọ̀tá, bẹ̀rù Ọlọ́run kó o sì pa òfin rẹ̀ mọ́. Òfin Ọlọ́run lè yí o. Ó ní nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronú pìwàdà, tó pọ̀ ti já ọjọ́ kan tí ó ṣèdájọ́ ayé ní òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn, ní ti pé ó dìde kúrò nínú òkú. Gbàgbọ́ lónìí yìí, ronú pìwàdà, jẹ́ gbogbo àǹfààní tí Jésù mú wá sí ayé fún wa. Àwọn èèyàn ló ṣiṣẹ́ fún, kì í ṣe fáńgẹ́lì. Nítorí náà, gbogbo tí Jésù mú wá fún àwa ló wà fún. Ìwọ ló wà fún, èmi ló wà fún. Ó mú ìgbàlà wá, ó mú ìdáríjì wá, ó mú ìdáláre wá, ó mú ìwòsàn wá, ó mú ìdáǹdè wá, ó mú ìjẹgàba wá, ó mú àṣẹ wá. Ohun gbogbo tó mú wá fún wa, jẹ́ kó jẹ́ tiẹ̀ lónìí nípa ìgbàgbọ́ rẹ, wàá sì di alábùkún fún. Mo gbàgbọ́ pé lónìí yìí òun fẹ́ rí gbàlà, òun fẹ́ gbà dáǹdè, òun fẹ́ gba ìbùkún lọ́wọ́ Ọlọ́run. Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Ibikíbi tó bá wà, tẹ́rí rẹ bá jẹ́ ká gbà. Ilé ọ̀wọ̀ nìyẹn. Tolúwa ó ń bẹ níbi gbogbo, ó wà níbi gbogbo, ó ń ṣohun gbogbo. Yóò gbà ẹ́ là, yóò wò ẹ́ sàn, yóò sì mú ẹ lára dá. Ẹ̀mí Ọlọ́run wà níbi tó wà nísinsìnyí, yóò tú ẹ sílẹ̀, yóò dá ọ nídè, a ó sì dáríjì ọ́, a ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè, ó sì bọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé, Olúwa, mo gbàgbọ́ lónìí, gbogbo èrè tó mú wá fún mi, mo tẹ́wọ́ gbà báyìí. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀, mo gba Jésù lólúwa àtùgbàlà mi. Ìgbàgbọ́ rẹ sọ ẹ́ di alábàápín. Gbogbo ohun tí Jésù mú wá, ó di alábàápín nìyẹn. Lónìí mo gbàgbọ́. Jẹ́wọ́ níwájú Ọlọ́run, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀, jẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ, a ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ tẹ́ ẹ fi Jésù Kristi fún wa, ẹ tó ń ṣe ohun gbogbo fún wa. Ẹ fún ní gbogbo agbára nítorí tiwa láti gbà wá là, láti dá wa dè, láti tú wa sílẹ̀. Ó dẹ̀ ṣe iṣẹ́ yẹn lórí igi àgbélébùú. Ó kó ẹ̀ṣẹ̀ wa lọ, ó kó àrùn wa lọ, ó kó bànújẹ́ wa lọ, ó dáàbò bò wọ́n dára láre. Olúwa, mo gbàdúrà fún àwọn tó ń gbàgbọ́ lónìí, ẹ ṣe fún wọn bákan náà lórúkọ Jésù. Ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre. Gbogbo àìsàn, gbogbo ẹ̀mí àìmọ́ èyí tó ń pọ́n wọn lójú, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Agbára Jésù Kristi kó tú wọn sílẹ̀. Agbára Jésù Kristi kó dá wọn nídè. Ẹ fi agbára yín hàn nú ayé wọn. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. A gbàdúrà, Olúwa, wípé gbogbo àwọn tó gbàgbọ́, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀ lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.